Assalamu alaikum o.
Wa alaikum salam.
Orúkọ mi ni Manias Babe láti iléeṣẹ́ M Nation TV. Ẹ jọ̀ọ́ máa kí lórúkọ yín.
Orúkọ tèmi ni Àbọ̀lọ́rẹ́ Oyínkọ́sọ́lá Lawal.
Ìmúra yín, ìsọ̀rọ̀ yín, ó ti fi hàn wípé ẹlẹ́sìn Islam ni yín.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nìkan bíi oṣù mélòó kan ọdún tó kọjá la gbọ́ awuyewuye pé ẹ̀yin àti gómìnà wa Sanwó-Olú wípé ẹ jọ ní fàǹfà kan. Ẹ jọ̀ọ́, a fẹ́ béèrè, kí ni ìbáṣepọ̀ láàrin ẹ̀yin àti gómìnà wa, àbí kí ni ìdojúkọ yín láti ọ̀dọ̀ gómìnà wa sí yín?
Ah, bá dáadáa lẹ́fẹ̀ẹ́nu pé àjọ ní ìfàǹfà dáadáa lájọ ní tìtorí pé inú mi ti ẹ̀ dùn nígbà tí mo mọ̀ wọ́n. Báwọn èèyàn kúkú ṣe máa ń sọ̀rọ̀ wọn láì dáa, èmi ò bá wọn bẹ́ẹ̀ o. Ní tìtorí pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n wó ilé wa kan nípẹ̀tù ọlọ́jà, àwọn kan náwó nígbà yẹn ń bọ̀dé ni. Ṣùgbọ́n gbà tí àwọn wọlé sórí oyè, à ń expect owó wa kan san. Wọ́n tiẹ̀ náà ń ṣe meeting ní gbogbo. Later ni èmi ṣẹ̀ tó mọ̀ pé wọ́n ń ṣe meeting ní gbogbo. Along the line, mo join wọn níbẹ̀, èmi náà máa ń bá wọn lọ meeting, mo ń bá wọn lọ meeting. Nígbà tí wọ́n pè wá pé ká wá sí meeting, that was Sunday kan, wípé Excellency bọ̀ wá sí Ìbẹ̀ṣẹ̀, bóyá ní estate kan bẹ̀ ṣá, pé wọ́n fẹ́ wá gbà ká wà ń bẹ̀ o. God so good. Nínú gbogbo wa tá a jọ lọ, kódà inú mi dùn pé èmi nìkan náà jẹ́ kí n wọlé síbẹ̀ ńjọ́ náà pẹ̀lú.
Ẹ má bínú mọ́mì wa, ṣé kìí ṣe pé bóyá ẹ̀yin mọ alágbára kan lókè àbí ẹ mọ èèyàn kan lókè tó fi jẹ́ kí ẹ̀yin nìkan wọlé nígbà tẹ́ pọ̀ tẹ́ lọ?
Àánú Ọlọ́run mo mà rí gbà yá mi, mo mọ anybody. Ṣùgbọ́n wọn jẹ́ káwọn èèyàn wọlé débi pé mo tún sọ fún ìkànnì, mo ní mo dandan, mo dídì sọ pé à dandan ni mo fẹ́ rí His Excellency, pé torí ilé yẹn à agbọ̀rọ̀ gbówó wa, wàhálà pọ̀, ojú rí o lórí ilé yẹn, ojú mi rí gan o. In fact, ẹnu ẹ̀ ní ibi wàhálà níjọ́ tó ń demolish ẹ̀, mo develop kíní jọ́ yẹn débi pé mo padà ṣe operation wípé wọ́n máa wá sanwó yẹn, ẹ̀mí mi wá, ó wá ṣojú ẹ̀mí mi, inú mi wá dùn pàdé wọn níbẹ̀. Mo wá wò pé adúrú èrò yìí, báwo máa ṣe fẹ́ rí His Excellency? Ó dẹ̀ ṣe pàtàkì fún mi láti rí wọn because nǹkan pọ̀, ọwọ́ kún. Mo ṣáà wò pé báwo la ṣe lè rí owó ìgbà. Mo ṣáà wò pé ọjọ́ ọdún ìjọ náà lọ, inú mi dùn. Mo ṣáà pè wọ́n, His Excellency, bí èrò ṣe pọ̀ tó, bàbá dáadáa, tó bá jẹ́ gómìnà míì ni, a kọ́kọ́ wo pé who are you? Wọ́n bá wẹ̀yìn pé alájà ṣó fẹ́ rí mi ni, àmọ́ níbẹ̀ ni sá. Bí mo ṣe fẹ́ máa lọ, àwọn èèyàn kan fẹ́ máa yìnbọn nínú, wọ́n ní ẹ jẹ́ kó máa bọ̀.
Àwọn ọlọ́pàá fẹ́ máa kọ́ kìbọn, àwọn security wọn.
Àwọn ọlọ́pàá wọ́n fẹ́ máa kọ́ kìbọn gidi máa ní. Níṣe ni His Excellency sọ pé kó máa bọ̀, pé kó fi mí sílẹ̀. Yes, ó tó kí ẹ̀rù máa ba His Excellency torí pé ẹlẹ́yà ni mí, mo bojú, torí wọ́n máa wò pé anybody ló lè ṣe, kó má yẹ pé ẹni tó gbé nǹkan sí inú ara tó fẹ́ fi hurt harm wọn ni. But wọ́n ní kó fi mí lẹ̀kọ́ jẹ́ kí n máa bọ̀. Lóòótọ́ wọ́n bí mi pé à ṣé mo máa ṣíjú kí n lè ráyè bá wọn sọ̀rọ̀ dáadáa. Mo dẹ̀ sọ fún wọn pé kò nídìí sà, ẹ jẹ́ n sọ báyìí báyìí. Nǹkan tínú mi ṣe wá dùn ni pé wọ́n wá promise mi wípé ah, mo wá ní báyìí báyìí ò nípa ilé wọn, wọ́n ní níbo, mo ní nígbè. Àdẹ̀jọ́ ń ṣe meeting pẹ̀lú àwọn tí gbogbo ní Bọ́lá Ahmed Tinubu way. Wọ́n wá ní òkè ká ní sùúrù fáwọn kájọ títí di December, àwọn máa àwa pé àwọn máa kàn sí wa nǹkan kan. Láti ìgbà yẹn, àwọn meeting ti fi ọkàn wa síbi pé à ájà ẹ ti bá wa bá His Excellency sọ̀rọ̀, ìgbà wo náà fẹ́ wá sanwó, ìgbà wo náà fẹ́ wá ṣe, débi pé àwọn èèyàn gan jẹ́ nísìnyí nítọ̀ Ọlọ́run á jẹ́ kí wọ́n dá wa lóhùn. To my surprise, ìgbà tí ìyẹn ò bọ́ sí, tó tún wá di pé wọ́n wá sí ìtẹ́ ẹlẹ́wà, ó dà pé wọ́n wá ṣe nǹkan kan bẹ́ẹ̀. Inú mi wá dùn bí mo ti fẹ́ máa lọlé, aṣọ máa padà wá. Mò ń rò lọ́kàn pé báwo ni èmi àti Hamzat, bàbá ẹ má bínú pé mo pè yín lóko o, mo tó pè yín lóko, pé báwo mo ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ pé His Excellency ni mo bá sọ̀rọ̀ ní last time, pé àwọn náà dẹ̀ wá wáyé. Mo ti fẹ́ máa lọlé, bí mo ṣe rí tó bẹ̀rẹ̀ sí ní kọrin, inú mi dùn jọ náà. But inú mi dùn fún nǹkan kan, Manias Babe, inú mi dùn pé bó ṣe rí mi, His Excellency recognize mi, owó kan náà ṣe báyìí tán kí mi, mo bá kí wọn pé ah.
Ẹ má bínú mọ́mì wa, mo fẹ́ béèrè question kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú o.
No problem, ma.
Àwọn kan tiẹ̀ ń sọ tí wọ́n sọ wípé, ah, ẹ alájà yẹn o àti His Excellency, wọ́n jọ lọ sí school ní o, wọ́n jọ mọ̀ráǹbì kan ní o, bóyá girlfriend wọn tẹ́lẹ̀ ní o, bóyá ọ̀rẹ́ wọn ọ̀hún sọ oríṣiríṣi. Ṣé ìṣe pé ẹ sì mọ̀ wọ́n tẹ́tẹ́lẹ̀?
Ìyá mi, mi ò mọ bàbá dáadáa yìí.
Bóyá bí ẹ̀gbọ́n yín wà, bábúrò yín àbẹ́ bá wọn tán.
Ìyá mi, Ọlọ́run àjọdá fún mi, ìmọ̀ wọn rí bì kankan. Pé èèyàn pàdé èèyàn, òun ni ti Ìbẹ̀ṣẹ̀ kínní kan estate tó wá sí yẹn. That's my first time tí máa pàdé wọn. Àti tí mo fi pàdé wọn ní Ìtẹ̀lẹ́wà. Ẹ mọ tó dùn mọ́ mi nínú jù. Wọ́n promise mi nígbà yẹn wípé a máa rówó yẹn gbà. Bọ́yẹn rí mi bẹ́ẹ̀, wọ́n kí mi, mo kí wọn pé wọ́n recognize, wọ́n sọ pé ẹnì yìí ni. Ijó tí mo tiẹ̀ kọ́kọ́ pè wọ́n, ó kúkú lórúkọ tí mo pè wọ́n. Bí mo ṣe pè wọ́n jọ yẹn báyìí, wọ́n tajú kọ́, wọ́n wò mí, wọ́n ní máa bọ̀. Ah, inú mi dùn, mo dẹ̀ mo pọ́n wọn lé nítorí èmi gan-an ó ṣe mí bákan pé, ah, ẹni yóò sọ pé ẹni tó ń bojú pé kí leléyìí eléyìí, because ẹlòmíì máa kó ya wọn kéré gidi gan.
Ẹ dẹ̀ gbé gold sọ́wọ́, ẹ gbé gold sọ́rùn.
Mi gbẹ́ ní tì sọ́wọ́. Wọn ò kóyàn mi kéré, so ó jẹ́ kí inú mi dùn. Wọ́n dẹ̀ ní máa bọ̀. Tó bá jẹ́ lòmíì, wọ́n máa fojú pa wá rẹ́ ni, wọ́n máa ní who are you tó ń pe àwọn.
Ṣé wọ́n á padà fún yín lówó náà?
Wọ́n fún mi o. Àní nígbà tí mo débẹ̀ sẹ́, ẹgẹ́ tún lẹ́kọ̀ọ́ sí fún yín.
Wọ́n fún yín.
Nígbà tí wọ́n rí mi tán ní tí wọ́n tiẹ̀ tí wọ́n ní lọ wo orúkọ mi bẹ̀, mo wo orúkọ mi, kò sí bẹ̀. Mo ṣáà ń kùn lẹ́yìn pé, ah, irọ́ o, ibi tí èmi ti tínú tí ń bí mi dé. Mo ní, ah, irọ́ o, mo ò ní gbà o, kìíní kan àfi kórúkọ bí bóyá PA wọn ni. Bí mi ti gbàgbé orúkọ wọn, wọ́n ṣàpè mí pé, àjà, kí lẹ fẹ́? Mo ní nípa ilé wa tó wà ní Ìpẹ̀tù Ọlọ́jà ní Ìgbélára ni. Wọ́n dẹ̀ ní pé kí lorúkọ náà, bá bá mi wo orúkọ mi bẹ́ẹ̀ náà, bá rí orúkọ mi. I'm so happy that day pé, ah, àwọn yòókù tajọ́ lọ, tajọ́ ṣe meeting, everybody wá bá mi pé, alájà, ah, ẹ ní lọ o, ẹ bá wa náà wò. Alhamdulillah, orúkọ àwa bíi mélòó kan jáde. Ṣùgbọ́n àtijọ́ náà ni mo ti ní His Excellency lọ́kàn pé ó wù mí kí n rí wọn one on one, kí n fi ẹ̀mí ìmoore hàn. Wọ́n ní torí ìròyìn wọn tèmi ń gbọ́ táwọn èèyàn máa ń sọ nípa wọn. Ìròyìn dáadáa ni. Àtúnfìgbà tó tún wá ṣe hàn èmi náà tó wá kóyán mi kéré, ó jẹ́ kí inú mi dùn.
Láì mọ̀ wọ́n rí.
Láì dẹ̀ mọ̀ wọ́n rí. Débi pé nígbà tí wọ́n bá ní kí n lọ wo orúkọ mi bẹ̀, mo débẹ̀, mo ò rórúkọ mi. Mo èèyàn kan ṣáà sọ fún mi pé kí n lọ bá wọn, kí n tún tún wò. In fact, ìgbà tọ́nà ṣe, mo rórúkọ mi. Ìsínísì wá wà, wọ́n wá His Excellency, wọ́n wá ń wá mi kiri ìgbà tó ṣe tán wípé alájà yẹn dà. Tó bá jẹ́ pé orúkọ mi ò sínú àwọn tí orúkọ wọn jáde ni, ó dá mi lójú pé His Excellency máa fi orúkọ mi síjọ́ yẹn. But ẹ ọmọ ìpè mi ti rórúkọ mi, mo ti wá lọ. Ìròyìn kàn mí lára nílé gidi ni o, ìpè His Excellency ń wá mi kiri.
Dáhùn pé ìyẹn túmọ̀ sí wípé ìjọba tí His Excellency ń ṣe yìí, ìyẹn gómìnà wa Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó yìí, ṣé ìjọba èmi nìkan ni àbí ìjọba àwa ara wa?
Bẹ́ẹ̀ni. Ìjọba àwa ara wa ni o.
Àbí ìjọba gbogbo ìlú?
Ìjọba gbogbo ìlú ni o, ní tí yìí tó hàn sí mi o. Àti gbà yẹn ni mo ti ń kódà nígbà tí mo dé Aláùsá, tí mo fẹ́ lọ gba owó, tí mo lọ sí Aláùsá gan, inú mi dùn. Bá mo ṣe débẹ̀ gan, wọ́n tún àwọn èèyàn tún wọ́n nà mí pé, à, ìyá His Excellency mà ní kíní kan kíní kan, níwọ̀nba bó ṣe rí sí tí bàbá ṣe ṣe sí mi. Ó jẹ́ káwọn èèyàn gan máa ní, à, ọwọ́ kan ni ẹ tètè bá wọn kọ́ ọgbà tí èèyàn tó yẹ kó kọ cheque tí ò sí ilé gan, wọ́n ní no, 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 ẹnìkan dáhùn níbẹ̀ wípé tètè kọ́ pé àwọn wà ń bẹ̀ níjọ́ tí bóyá ìjọ méjì síra wọn, wípé àwọn wà ń bẹ̀ o, pé kò nídìí, kì í ṣe fake something, wípé kó kọ́ pé, à, ìyá ìṣe tó kódà respect tèmi gan ní lẹ́yìn ìgbà yẹn, ó tún jẹ́ kí inú èmi gan dùn pé kíní. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi mọ bàbá yìí rí níbì kankan, but ó ṣe mí, ó dẹ̀ ń wù mí kí tiẹ̀ rí wọn lójú kojú, kí tiẹ̀ rí wọn, kí n dúpẹ́ pé bàbá ẹ ṣé ọjọ́ o.
Gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé wọ́n tún fẹ́ lọ lẹ́ẹ̀kan sí i, kí ni kí wọ́n ṣe fún wọn?
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ o, gbogbo ilé tó ń wò mí o, bàbá dáadáa ni bàbá yìí o, His Excellency, ẹ bá wa dìbò fún wọn kó tún wọlé ẹ̀kan sí i. Torí pé kí ni ẹ tí wọ́n ní tí èèyàn bá dáa ká sọ ní ọ̀dọ̀ tèmi o, bàbá yìí dáa, ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú ká dìbò fún wọn kó wọlé ẹ̀kan sí i.
Gbogbo wa láti mọ̀ wípé wọ́n ní tí eégún bá jóore, orí ayé àtọ́kùn. Èmi ò kí ń ṣe olóṣèlú, bẹ́ẹ̀ sì ni mi ò rò bẹ́yà olóṣèlú ni Àlájà.
Kódà mi ì tiẹ̀ mọ̀ ń pa rẹ̀ rárá.
Ẹ̀yin aráalé, wọ́n ní bí eégún bá jóore, orí ayé àtọ́kùn. Èmi ò kí ń ṣe olóṣèlú, mi ò sì lérò pé olóṣèlú ni Àlájà.
Mi ì mọ̀ ń pọ̀ òṣèlú rárá o.
Kí ni nǹkan tí a fẹ́ sọ fún àwọn èèyàn? Because bàbá His Excellency, wọ́n fẹ́ lọ sí ipò ilé ẹ̀kan sí. Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ fún àwọn èèyàn kí wọ́n ṣe, tẹ́ fẹ́ káwọn mẹ̀kúnnù ẹgbẹ́ wa, àwọn mẹ̀kúnnù, àwọn olówó, àwọn èèyàn, àwọn ọkùnrin àti obìnrin?
Inú mi ò bá dùn tí gbogbo wa bá lè bọ́ta ká dìbò fún wọn, torí ẹni tó ṣe báyìí tó ṣe fún mẹ̀kúnnù dáadáa, tó bá yá, tó bá tún wọlé ẹ̀kan sí i, wọ́n á tún túbọ̀ ṣe dáadáa fún gbogbo aráàlú náà ni. Tó dẹ̀ jẹ́ pé mo sure pé àwọn náà wọ́n á túbọ̀ ṣe dáadáa. Ká bọ́ta dìbò fún wọn. Mi ń ṣe APC o, mi ń ṣe òṣèlú kankan o, ṣùgbọ́n ìyí téèyàn bá ṣe.